Nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára, Dókítà Odùṣínà ṣàlàyé pé ìpinnu òun láti díje lábẹ́ òṣèlú African Democratic Congress (ADC) wáyé lẹ́yìn ìfọ̀rọ̀wánilẹ́nuwò àti ìfikùnlukùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó sì fi hàn pé òun ní ìfẹ́ gidi sí ìṣàkóso tí ó kó gbogbo àwọn ènìyàn jọ tó sì dojúkọ ìlera àwọn aráàlú. Dókítà náà ṣàlàyé síwájú sí pé ìfẹ́ láti díje jẹ́ àbájáde ìfẹ́ láti mú ìgbé ayé àwọn ará ìpínlẹ̀ yìí túbọ̀ dára sí i nípa wíwá ọ̀nà ìyanjú sí àwọn ìṣòro bíi àìríṣẹ́ṣe láwùjọ, ètò àìní àlàáfíà àti bí ètò ààbò ṣe mẹ́hẹ, àti pé àwọn ìpèsè ohun amáyédẹrùn yóò jẹ́ eléyìí tó lékenkà. Olùdíje náà tọ́ka sí ẹ̀ka ìlera, ẹ̀ka ètò ẹ̀kọ́, ẹ̀ka ìpèsè iná ọba àti ìrónilágbára fún àwọn ọ̀dọ́ àti obìnrin, fún àwọn àgbẹ̀ àti àwọn amáyédẹrùn gẹ́gẹ́ bí àǹfààní pàtàkì tí òun yóò dojúkọ nígbà tí òun bá dé ipò náà tán. Ó fi kún un pé mímúlò ìmọ̀ ẹ̀rọ ti òde òní fún ètò ààbò àti lílo agbára oòrùn yóò jẹ́ apá kan nínú ètò tí òun yóò là sílẹ̀ láti lè fi mú ìrọ̀rùn dé bá tẹrú-tọmọ. Ó rọ àwọn ọmọ bíbí ìpínlẹ̀ Ògùn pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìran rere tí òun ní yìí, kí wọ́n sì lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n lè kópa nínú ètò ìdìbò ọdún 2027 tó ń wọlé bọ̀ náà. Dókítà Odùṣínà ṣàlàyé pé bí a bá fún òun ní ààyè, ìṣàkóso òun yóò dojúkọ ìmúlò ìtẹ́lọ́rùn gbangba-làṣántà, àìfigbákanbọ̀kan nínú, ìdáhùn fún iṣẹ́ lọ́nà tí ó hàn kedere sí ayé àti ìdàgbàsókè tó péye fún àwọn aráàlú yóò wà káàkiri ìpínlẹ̀ Ògùn.